Ẹ ké hallelujah.
Shout hallelujah.
Ẹ ké hallelujah.
Shout hallelujah.
Àdúrà òwúrọ̀ fún ọ̀sẹ̀ tuntun.
Morning prayer for a new week.
A yin Ọlọ́run wa lógo lẹ́ẹ̀kan sí i.
We praise God once again,
Ọba tó fi àánú rẹ̀ pa wá mọ́,
the one who has kept us with his mercy,
tó tún jẹ́ ká rí ọ̀sẹ̀ tuntun láyọ̀.
and he preserved us to see this new week with joy.
Kí á tó tẹ̀síwájú nínú ohun gbogbo, ẹ jẹ́ á lọ yin ọba àwọn ọba, kí á forin dúpẹ́ lọ́wọ́ rẹ̀.
Before we proceed in everything we do tonight, let's praise the King of Kings. Let's appreciate him in songs.
Ọ̀nà ọpẹ́ mi pọ̀, mo mórè Olúwa. Ọ̀nà ọpẹ́ mi pọ̀, mi lè ṣaláì dúpẹ́. Ọ̀nà ọpẹ́ mi pọ̀,
Mo mórè Olúwa, ọ̀nà ọpẹ́ mi pọ̀,
mi lè ṣaláì dúpẹ́. Ọ̀nà ọpẹ́ mi pọ̀, mo mórè Olúwa. Ọ̀nà ọpẹ́ mi pọ̀, mi lè ṣaláì dúpẹ́.
Ọ̀nà ọpẹ́ mi pọ̀, mo mórè Olúwa, ọ̀nà ọpẹ́ mi pọ̀,
Mi lè ṣaláì dúpẹ́. Ọ̀nà ọpẹ́ mi pọ̀, mo mórè Olúwa.
Ọ̀nà ọpẹ́ mi pọ̀,
Ọ̀nà ọpẹ́ mi pọ̀, mi lè ṣaláì dúpẹ́.
Ọ̀nà ọpẹ́ mi pọ̀, mo mórè Olúwa, ọ̀nà ọpẹ́ mi pọ̀, mi lè ṣaláì dúpẹ́.
Mi lè ṣaláì dúpẹ́.
Mi lè ṣaláì dúpẹ́.
Mi lè ṣaláì dúpẹ́ o.
Ṣaláì dúpẹ́.
Ọ̀nà ọpẹ́ mi pọ̀, mo mórè Olúwa. Ọ̀nà ọpẹ́ mi pọ̀, mi lè ṣaláì dúpẹ́. Ọpẹ́ mi pọ̀,
Mo mórè Olúwa, ọ̀nà ọpẹ́ mi pọ̀, mi lè ṣaláì dúpẹ́.
Èmi, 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 èmi ò yìn ọ́ o bàbá. Èmi, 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 èmi ò yìn ọ́ o bàbá. Oore rẹ pọ̀ bàbá, oore rẹ pọ̀ ọmọ, oore rẹ lórí mi gẹ́gẹ́ bí ọmọ òwò. Èmi, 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 èmi ò yìn ọ́ o bàbá, bàbá. Èmi ò yìn ọ́ o bàbá. Èmi, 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 èmi ò yìn ọ́ o bàbá. Oore rẹ pọ̀ bàbá, oore rẹ pọ̀ ọmọ, oore rẹ lórí mi gẹ́gẹ́ bí ọmọ òwò. Èmi, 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 èmi ò yìn ọ́ o bàbá. A ọpẹ́ ló yẹ, a ọpẹ́ ló yẹ. Mo wà láàyè, mo wà láàyè. A ọpẹ́ ló yẹ. Ọpẹ́ ló yẹ. A ọpẹ́ ló yẹ. Ló yẹ bàbá. A ọpẹ́ ló yẹ. Mo wà láàyè, mo wà láàyè. A ọpẹ́ ló yẹ. Olóore ọ̀fẹ́ ẹlẹ́rù ni Ọlọ́run àgbáyé, mo gbé ọ̀gá. Olóore ọ̀fẹ́ o.
Olóore ọ̀fẹ́.
Olóore ọ̀fẹ́ o. Ọlọ́run àgbáyé.
Ọlọ́run
àgbáyé, mo gbé mo lólúwa tó tó gbójúlé, mo lólùgbàlà tó lágbára. Ayé èṣù ẹ̀ṣẹ̀ kò lè gbà mí lọ́wọ́ rẹ̀. Bàbá mo sinmi lé ọ, mo lólúwa, mo lólúwa tó tó gbójúlé, tó tó gbójúlé o. Ayérayé bàbá. Ayé èṣù ẹ̀ṣẹ̀ kò lè gbà mí lọ́wọ́ rẹ̀. Bàbá mo sinmi lé ọ. Mo mà lólúwa, mo lólúwa tó tó gbójúlé, tó tó gbójúlé. Mo lólùgbàlà tó lágbára. Ayé èṣù ẹ̀ṣẹ̀ kò lè gbà mí lọ́wọ́ rẹ̀. Bàbá mo sinmi lé ọ. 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 Ó yá gbọpẹ́ olùgbàlà gbọpẹ́ mi ò bàbá.
Ọpẹ́ olùgbàlà gbọpẹ́ mi ò bàbá.
Wá gbọpẹ́ olùgbàlà gbọpẹ́ mi ò bàbá.
Ọpẹ́ olùgbàlà gbọpẹ́ mi.
Olùgbàlà gbọpẹ́ mi ò bàbá.
Gbọpẹ́ mi ò
Olùgbàlà gbọpẹ́ mi ò bàbá.
Gbọpẹ́ mi ò bàbá.
Ó yá gbọpẹ́ olùgbàlà gbọpẹ́ mi ò bàbá.
Olùgbàlà gbọpẹ́ mi ò bàbá.
Ó yá gbọpẹ́ olùgbàlà gbọpẹ́ mi ò bàbá.
Ọpẹ́ olùgbàlà gbọpẹ́ mi ò bàbá.
Ó yá gbọpẹ́ olùgbàlà gbọpẹ́ mi ò Bàbá.
Gbọpẹ́
Olùgbàlà, gbọpẹ́ mi ò bàbá. Ọpẹ́ wa kó ṣe ìtẹ́wọ́gbà.
May our thanksgiving be acceptable.
Ọ̀rọ̀ Ọlọ́run sọ fún wa, ó ní bẹ́ẹ̀ ni kí Olúwa kí ó kọ́ wa ká máa ka iye ọjọ́ wa.
Bible told us that so the Lord teach us to number our days and apply it unto the paths of wisdom.
Kí a sì máa fi ọkàn wa sípa ọgbọ́n. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin ọmọ Ọlọ́run tí ẹ wá síbi ìdúpẹ́ àjọ̀dún ìdúpẹ́ ọjọ́ ìbí arábìnrin mi tí a ṣe lónìí.
You children of God who attended my beloved wife's Thanksgiving ceremony.
Mo dúpẹ́ lọ́pọ̀lọpọ̀, ẹ ṣé adúpẹ́.
I thank you. God bless you all.
Àti ẹ̀yin tí ẹ fi ẹ̀bùn ránṣẹ́.
And for those of you who sent gifts, and those who were in attendance, and for those of you who were not opportune,
Àti ẹ̀yin tí ẹ wá. Àtẹ̀yin tẹ́ ẹ ráyè wá. Mo dúpẹ́ fún àdúrà yín lórí wa àti ẹ̀bùn gbogbo.
I thank you all for your gifts and prayers.
Àdúrà mi ni pé gbogbo wa máa ní ọjọ́ ayọ̀ lọ́dún yìí.
It is my prayer that we all will have days of celebration this year.
Ẹ ṣàmín, mo la máa ní ọjọ́ ayọ̀ lọ́dún yìí.
We shall all have days of celebration.
Lónìí, à ń gbàdúrà látinú ìwé Oníwàásù orí 9.
Today we are praying for the book of Ecclesiastes chapter 9.
A ó ka ẹsẹ̀ 14 títí dé ẹsẹ̀ 16.
We read from verse 14 through 16.
Ó kà báyìí pé ìlú kékeré kan wà
It reads thus: There was a little city
àti ènìyàn díẹ̀ nínú rẹ̀.
and few men within it.
Ọba ńlá kan sì ṣígun tọ̀ ọ́ lọ.
And there came a great king against it and besieged it
Ó sì dó tì í. Ó sì mọ ilé ìṣọ́ tí ó tóbi tì í.
and built great bulwark against it.
A sì rí ọkùnrin tálákà ọlọ́gbọ́n nínú rẹ̀.
Now there was found in it a poor wise man.
Òun sì fi ọgbọ́n rẹ̀ gba ìlú náà sílẹ̀.
He by his wisdom delivered the city.
Kò sí ẹnìkan tí ó rántí ọkùnrin tálákà náà.
Yet no man remembered that poor man.
Nígbà náà ni mo wí pé ọgbọ́n sàn ju agbára lọ.
Then said I, Wisdom is better than strength.
Ṣùgbọ́n a kẹ́gàn ọgbọ́n ọkùnrin tálákà náà.
Nevertheless, the poor man's wisdom is despised,
Ohùn rẹ̀ kò sì tó òkè.
and his voice was not heard.
Ohùn rẹ̀ kò sì tó òkè.
His voice was not heard.
À ń gbàdúrà lórí àkọlé tí mo pè ní
We are praying on what I have titled, Lord, Let my voice be heard.
Olúwa, jẹ́ kí ohùn mi tókè. Lórúkọ Olúwa, láti àkókò yìí lọ, nílé ìyá rẹ, nílé bàbá rẹ, láàrin ẹgbẹ́, láàrin ọgbà, tó bá rí àmín ńlá ṣe, ohùn rẹ máa tókè.
In the name of the Lord, from this moment onward, your father and your mother's house, amongst your colleagues and contemporaries, if you can say this big amen, your voice shall be heard.
Mo ní ohùn rẹ á tókè.
I say your voice shall be heard.
Bíbélì sọ nípa ọkùnrin tálákà kan.
The Bible spoke about this poor man.
Ó ní ọgbọ́n lóòótọ́.
He was filled with wisdom truly.
Nígbà tí ogun dìde sí ìlú rẹ̀, ọgbọ́n rẹ̀ ló fi gba ìlú náà sílẹ̀.
When battle rose against the city, he delivered the city with his wisdom.
Bíbélì sọ pé kò sí ẹnìkan tó rántí ọkùnrin tálákà náà.
The Bible said no one remembered this poor man.
Mo ń gbàdúrà fún ọ ní orúkọ Olúwa.
I'm praying for you in the name of the Lord.
Bí o ti ń lọ nínú ọ̀sẹ̀ tuntun yìí, níbi gbogbo, níbi rere tí wọ́n ti gbàgbé rẹ yẹn,
As you go this new week, wherever they have forgotten you,
ìwé ìrántí níbẹ̀, Ọlọ́run yóò ṣe fún ọ bẹ́ẹ̀.
Lord, open a record of remembrance for you in the name of Jesus.
Ẹsẹ̀ 16 yẹn,
Verse 16.
ibẹ̀ yẹn gangan ni mo fẹ́ ká ṣiṣẹ́ lé lórí.
That is where I want us to lay emphasis on.
Ó ní nígbà náà ni mo wí pé ọgbọ́n sàn ju agbára lọ.
Then said I, wisdom is better than strength.
Ṣùgbọ́n akẹ́gàn ọgbọ́n ọkùnrin tálákà náà.
Nevertheless, the poor man's wisdom is despised.
Kí ló dé tí wọ́n kẹ́gàn ọgbọ́n rẹ̀?
Why was his wisdom despised?
Ó nítorí pé ohùn rẹ̀ kò tókè.
Because his voice was not heard.
Tá a bá ń sọ pé ohùn èèyàn ò tókè,
When we say one's voice is not heard,
ìtumọ̀ rẹ̀ ni pé kò rọ́wọ́ yọ.
it means that person is not relevant.
Ohun tó yẹ kó fi jẹ́ èèyàn láyé kò ní lọ́wọ́.
That which he needs to be relevant in life is missing.
Láwùjọ kò lẹ́nu ọ̀rọ̀.
In the midst of people, is voiceless.
Ìyanu tó yẹ kó ṣẹlẹ̀ nínú ayé rẹ̀ kí wọ́n máa fi tẹ́tí gbọ́rọ̀ rẹ̀, ìyanu yẹn ò ṣẹlẹ̀.
Miracle that ought to manifest in his life for them to hear his voice does not manifest.
Tó bá ní ohùn ènìyàn kò tókè,
When they say one's voice is not heard,
ìtumọ̀ rẹ̀ ni pé ohun tá a fi ń ṣe ọkọ ìyàwó kò ní.
it means he is not with zeal.
Tí wọ́n fẹ́ gbọ́ tiẹ̀, ohùn rẹ̀ á tókè.
Your voice shall be heard.
Ó ń gbóhùn mi láàárọ̀ kùtùkùtù yìí.
You are hearing me very early this morning.
Ohùn rẹ̀ ò tókè ní àárín ìwọ àtìyàwó rẹ̀.
Your voice has not been heard. Between you and your spouse, your voice is not heard over your children.
Ohùn rẹ̀ ò tókè lórí ọmọ. O ò tiẹ̀ lẹ́nu ọ̀rọ̀ lórí àwọn ọmọ yẹn torí pé o ò rówó fi sílẹ̀ fún ilé ìwé wọn.
You can't even speak to or control your children because you don't have money to cater for them.
O ò rówó fi ṣe bàbá ọmọ.
Because you don't have money to act like a father.
O ò rówó fi ṣe ọkọ ìyàwó.
Because you don't have money to act like your husband.
Láti àkókò yìí lọ, ìpín rẹ̀ á yí padà sí rere.
From this moment onward, your destiny is changing for good.
Ohùn rẹ̀ á sì bẹ̀rẹ̀ sí í tókè.
And your voice shall be heard.
Ṣé láàrin ẹgbẹ́ ìwọ máa ń farapamọ́ ni?
Do you hide yourself amongst your colleagues?
O kì í lè fara rẹ hàn.
You can't just come out to reveal yourself.
Àwọn èèyàn tí ń wọ̀ bí ẹni tí ò mọ̀ ọ́n ṣe.
People look at you as someone that is incapacitated.
Nítorí pé ohùn rẹ̀ ò tókè.
Because your voice is not heard.
Wọ́n bá pẹ́ wọ́n bá pe family meeting, ò kì í yọjú.
When they call for family meetings, you don't go there.
Nítorí pé ohùn rẹ̀ ò tókè.
Because your voice has not been heard.
Láti àkókò yìí lọ, ohùn rẹ̀ á tókè.
From this moment, your voice shall be heard.
Ohun tó yẹ kó o fi jẹ́ èèyàn láyé, Ọlọ́run á dẹ̀ fi lé ọ lọ́wọ́.
That which you need to be relevant in life, and the Lord will give to you.
Ó ní ṣùgbọ́n akẹ́gàn ọgbọ́n ọkùnrin tálákà náà.
But this poor man's wisdom was despised, and his voice was not heard.
Ohùn rẹ̀ kò sì tókè. Akẹ́gàn rẹ̀ torí pé kò ní àṣeyọrí lọ́wọ́.
He was despised because he does not have success.
Ọgbọ́n wà lóòótọ́, ṣùgbọ́n kò ní àmúyangàn, kò ní àṣeyọrí lọ́wọ́.
Truly, there was wisdom, but there is no success to boast of.
Bákan náà, ìwọ náà lọ́gbọ́n.
So also, you also have wisdom.
Ọgbọ́n wà lórí rẹ̀, ṣùgbọ́n àwọn àṣeyọrí yẹn ò sí ńbẹ̀, àwọn àmúyangàn yẹn ò sí ńbẹ̀.
You are wise. But those successes are not there.
Lóòótọ́ la bí ọ mógo.
Truly, you were born with glory.
A bí ọ mógo ni, ṣùgbọ́n ò rógo lò.
You were born gloriously, but you are not making use of glory.
Ohun tó ń pè ní ohùn yẹn ò tókè nìyẹn.
That's what you call voice not being heard.
Lóòótọ́ ni wòlíì ti sọ tẹ́lẹ̀ nípa ìbí rẹ.
Truly, the prophet has prophesied about you.
Oríṣiríṣi ìgbà náà ti sọ fún ọ pé ológo,
They have told you all sorts of prophecy about your glory.
ṣùgbọ́n ò rógo yìí lò.
But you have not been able to make use of this glory.
Tí ò jẹ́ kóhùn rẹ̀ ó tókè nìyẹn.
That is why you have not been heard.
Bí a ti lọ ń gbàdúrà lálẹ́ yìí, ilẹ̀kùn àánú máa ṣe fún ọ.
As we be going into prayer tonight, the door of mercy will open.
Alọ́gbàdúrà nìyẹn o.
We are going to pray now.
Ó ní nígbà náà ni mo wí pé ọgbọ́n sàn ju agbára lọ.
Then I said wisdom is better than strength.
Ṣùgbọ́n akẹ́gàn ọgbọ́n ọkùnrin tálákà náà.
But the poor man's wisdom was despised.
Kí ló jẹ́ kí wọ́n kẹ́gàn rẹ̀? Torí pé ó jẹ́ tálákà.
Why? Because he was poor.
Ohùn rẹ̀ ò tókè.
His voice was not heard.
Kò rọ́wọ́ yọ.
Ah, he was not relevant.
Sálákìísà yìí ló wá fún wa lọ́gbọ́n.
Is it this wretched idiot that's giving us wisdom?
Ẹni tí ò rí jẹ yìí.
This one that was not food to In the name of the Lord.
Mo pa á ní àṣẹ ní orúkọ Olúwa. Láti àkókò yìí lọ, ohùn rẹ̀ máa tókè.
From this moment onward,
Ẹ pè Jésù ní ìgbà mẹ́ta.
Call Jesus three times.
Wà ní bàbá mi o, mo dúpẹ́ lọ́wọ́ rẹ.
Say, my Father, I thank you.
Torí pé àlè òkùnkùn tí wọ́n fi lé mi lára,
Because the embargo of darkness that has hindered my voice from being heard.
tí ohùn mi ò fi tókè. Mo dúpẹ́ torí pé ẹ ṣí àmì náà kúrò lára mi.
I thank you because you are taking it off.
Ó yá, gbàdúrà bẹ́ẹ̀. Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù. Bàbá mi o, Olúwa, mo dúpẹ́ lọ́wọ́ rẹ torí pé àmì òkùnkùn tí wọ́n fi sí mi lára tí ohùn mi ò fi tókè, ó ṣí dànù. Olúwa gbọ́ ọpẹ́ mi, Olúwa gba ìyìn mi, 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 Olúwa gbọ́ ọpẹ́ mi. Gbọ́ àdúrà Jésù Olúwa wa.
In Jesus' name we are praying.
Ẹ pè Jésù lẹ́ẹ̀kan tó.
Oh Jesus, once.
Wà ní bàbá mi o, ẹ̀ṣẹ̀ mi, ẹ̀ṣẹ̀ àwọn òbí mi, ẹ̀ṣẹ̀ ìran mi tí ò jẹ́ kóhun tèmi náà ó tókè.
Say, my Father, my sin, the sins of my parents, the sins of my generation, that has hindered my voice from being heard.
Ẹ̀jẹ̀ àánú o, ó yá, pa ẹ̀ṣẹ̀ náà rẹ́.
Lord of mercy, Wash it clean.
Orúkọ Jésù lẹ́ẹ̀kan, gbàdúrà bẹ́ẹ̀. Orúkọ Jésù. Bàbá mi o, ẹ̀ṣẹ̀ mi, ẹ̀ṣẹ̀ àwọn òbí mi, ẹ̀ṣẹ̀ ìran mi tí ò jẹ́ kóhùn mi ó tókè. Á ẹ ṣí dànù, ṣí dànù, ṣí dànù, ṣí dànù. Fún àdúrà Jésù Olúwa wa.
In Jesus' name we are praying.
Àdúrà tá à ń gbà yìí, apá kìíní rẹ̀ lélẹ̀.
This prayer is just the part one.
Olúwa, jẹ́ kóhùn mi ó tókè, apá kìíní lélẹ̀.
This is Lord, let my voice be heard.
Ẹ jẹ́ pé Jésù báyìí.
Part one. Let's call Jesus like this.
Ìgbà mẹ́ta ló pè é.
We are calling it three times.
Wà ní bàbá mi o,
Say, my Father,
àmì ẹ̀san tó wà lára mi.
Mark of vengeance upon my life.
Gbàdúrà yẹn dáadáa.
Pray that prayer.
Ọ̀tọ̀ lẹni tó ṣẹ̀.
Someone else has committed the offense.
Bàbá ló ṣẹ̀, wọ́n dẹ̀ ń fìyà jẹ ọmọ.
The father committed the offense and the son is being punished.
Àmì ẹ̀san tó wà lára mi tí ò jẹ́ kí ohùn mi ó tókè.
Mark of vengeance upon my life that has hindered my voice from being heard.
Ẹ̀jẹ̀ Jésù, ó yá, ṣí dànù.
Lord of Jesus. Take it off.
Ẹ gbàdúrà. Orúkọ Jésù. Bàbá mi o, àmì ẹ̀san tó wà lára mi tí ò jẹ́ kóhùn mi ó tókè. Olúwa, jẹ́ kí ẹ̀jẹ̀ rẹ̀ ó ṣí dànù. Ẹ̀jẹ̀ Jésù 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 ṣí dànù. Gbọ́ àdúrà Jésù Olúwa wa.
In Jesus' name we have prayed.
Wà á ní gbólóhùn ibi tí àwọn òbí mi ti sọ sí ayé mi
That evil statement my parents have pronounced into my life That is hindering my voice from being heard.
tí ò jẹ́ kóhùn mi ó tókè. Ẹ̀jẹ̀ Jésù.
Lord of Jesus, Terminate it.
Ó yá, fagilé. Orúkọ Jésù mẹ́ta ló máa pè.
The name of Jesus three times.
Ó yá, gbàdúrà bẹ́ẹ̀.
In the name of Jesus.
Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù. Bàbá mi o.
My Father.
Gbólóhùn ibi tí àwọn òbí mi ti sọ sí ayé mi. Àti ò jẹ́ kí ayé mi ó tókè. Tí ò jẹ́ kó mi ó tókè. Ó ẹ̀jẹ̀ Jésù. Fagilé, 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 fagilé. Fún àdúrà Jésù Olúwa wa.
In Jesus' name we have prayed.
Bàbá wa nínú Olúwa kan ni wọ́n sọ ọ̀rọ̀ arábìnrin kan fún wa.
Our Father and Lord once told us a case about a sister.
Ọmọbìnrin yẹn ti ń wọ 40 lọ, kò sọ́kọ.
She was close to 40 and she does not have an husband.
Ó pàdé ìránṣẹ́ Olúwa kan.
She met with the pastor.
Ìránṣẹ́ Olúwa ní lọ gbàdúrà yìí fún òru 3.
Pastor said, "Go and pray this prayer for 3 nights."
Àdúrà náà ni pé Olúwa fi àṣírí ogun ayé mi hàn mí.
The prayer is, "Lord, reveal to me the secret of my problems."
Ó dẹ̀ gbàdúrà yẹn.
And she prayed.
Ṣùgbọ́n nígbà tó di ọjọ́ kejì, ó wá rí àmì orí rẹ̀, ìfihàn yẹn.
On the second day, she saw a revelation. She saw that revelation.
Orí obìnrin yẹn pọnmọ sẹ́yìn.
So the woman was backing a child.
Obìnrin wa lọ pọnmi láwọn ibi táàpù ayé àtijọ́ yẹn.
And the woman went to fetch water.
Ó gbé korobá dání.
She went with her pot.
Péèlì tiẹ̀ wá kan péèlì ẹnì kejì.
Then her own fetch water pot hit someone else's pot.
Péèlì tẹnì kejì yẹn wá ṣubú.
And that of the other person fell.
Bóbìnrin tó pọnmọ yẹn ṣe pariwo nìyẹn.
This woman with the baby shouted, "Are you blind?"
Ṣojú yín fọ́ ni? Ìyẹn náà ni ojú yín, ojú tèmi ò fọ́.
She said, "My eyes is not blind."
Wọ́n wá fẹ́ jà. Ó wá sọ gbólóhùn.
They were about fighting. She uttered this statement.
Ó ní tí n bá ṣe ẹ́ léṣe lénìí, ọmọ ẹ̀yìn mi ò ní ṣe rere.
"If I don't injure you today, this child I am backing will not excel.
Tí n bá ṣe ẹ́ léṣe lénìí, ọmọ ẹ̀yìn mi ò ní ṣe rere.
If I don't injure you, this child will not prosper."
Lọkùnrin kan bá débẹ̀.
A man came.
Bíbélì dẹ̀ sọ pé ìbùkún ni fún olùlàjà, nítorí pé ọmọ Ọlọ́run la ó máa pè wọ́n.
The Bible said, "Blessed are the peace for they shall be called the sons of God."
Ó wá ní ẹ má jà mọ́.
He said, "Don't fight."
Ó dẹ̀ pẹ̀tù sáwọn méjì nínú.
He settled their issue.
Ẹ gbọ́ gbólóhùn tó ti sọ yẹn.
Now, he already uttered the statement.
Ó ní tóun ò bá ṣe ọmọ, tóun ò bá ṣe ẹni yẹn léṣe, ọmọ òun ò ní ṣe rere.
If she did not injure that person, that her child will not prosper.
Kò dẹ̀ ṣe ẹni yẹn léṣe.
And she didn't injure the person.
Àmì yẹn dẹ̀ wà lára ọmọ, ọmọ òun wá ṣe rere.
And that mark was upon that young lady.
Àti lọ́kọ obìnrin yẹn kẹ̀dẹ̀rẹ́, inú ẹ̀ ní ṣe rere rẹ̀ wà.
It was then difficult for her because that's prosperity lies.
Lolúwa wá tú àṣírí fún pé ìyá rẹ ló fayé rẹ̀ gégùn o.
The Lord reveals to her that your mother has cursed your life.
Ẹ pé Jésù ní ìgbà mẹ́ta.
Call on Jesus three times.
Gbólóhùn ibi tí ìyá àti bàbá mi sọ sí ayé mi
Negative statement spoken by my parents that has hindered my voice from being heard.
tí ò jẹ́ kóhùn mi ó tókè. Ẹ̀jẹ̀ Jésù, fagilé.
Lord of Jesus, Cancel it.
Tó bá dé ìkóríta yẹn, wọ́n máa pariwo ẹ̀jẹ̀ Jésù fagilé, ẹ̀jẹ̀ Jésù fagilé.
When you get to level, you will shout. Lord of Jesus, cancel it. Lord of Jesus, cancel it.
Orúkọ Jésù mẹ́ta.
The name of Jesus three times.
Ó yá, gbàdúrà. Tí bàbá mi sọ sí ayé mi, tí ìyá mi sọ sí ayé mi, tí ò jẹ́ kóhùn mi ó tókè. Ẹ̀jẹ̀ Jésù fagilé, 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 ẹ̀jẹ̀ Jésù fagilé. Fún àdúrà Jésù Olúwa wa.
In Jesus' name we are praying.
Ìwọ náà wá sọ pé gbólóhùn ibi tí mo fi ẹnu ara mi sọ sí ayé mi ní àkókò ìṣòro.
Every negative pronunciation I pronounce into my life in the times of problem.
Oh my God, tí ẹlòmíì bá ń la ìṣòro kọjá, á dẹ̀ wo ara ẹ̀ títí báyìí.
When some people are passing through some challenges, they will look at themselves.
Aláyé òun bàjẹ́, ọ̀nà òun ò lè là mọ́.
Say, "Ah, their life is being destroyed." He said, "Ah, she cannot make it again."
Bíbélì dẹ̀ sọ pé ó ní ikú àti ìyè ń bẹ lórí ahọ́n wa.
And the Bible says, there is power of life and death on our tongue.
Tó o bá ti sọ ọ́, bẹ́ẹ̀ ló máa rí.
Once you utter it, then so be it.
Pé Jésù ní ìgbà mẹ́ta.
Call on Jesus three times.
Gbólóhùn ibi tí mo fi ẹnu ara mi sọ sí ayé mi ní àkókò ìṣòro
Negative pronunciation pronounced into my life in times of problem that has hindered my voice from being heard.
tí ò jẹ́ kóhùn mi ó tókè. Ẹ̀jẹ̀ Jésù, ó yá, fagilé.
Lord of Jesus. Cancel it.
Ẹ gbàdúrà. Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù. Bàbá mi ò, gbólóhùn ibi tí mo fi ẹnu ara mi sọ sí ayé mi tí ò jẹ́ kóhùn mi ó tókè. Ẹ̀jẹ̀ Jésù, ó yá, fagilé, fagilé, fagilé. Ẹ̀jẹ̀ Jésù fagilé, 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 ẹ̀jẹ̀ Jésù fagilé. Fún àdúrà Jésù Olúwa wa.
In Jesus' name we have As you say three amen.
Mo ti rí àmì mẹ́ta ṣe. Mo sọ ní orúkọ Olúwa.
I say in the name of the Lord.
Bí ò wá jẹ́ kóhùn rẹ̀ ó tókè.
Hindering your voice from being As you say three amen.
Mo ti ń ṣe àmì mẹ́ta. Gbólóhùn ibi náà, Olúwa fagilé.
That sort of Cancel.
Àmín, àmín, àmín. Gbọ́ bí mo ti gbọ́ eléyìí.
Hear the way I heard this.
Gbọ́ bí mo ti gbọ́.
Yeah.
Wàá pe Jésù yẹn ní ìgbà mẹ́ta.
The name of Jesus times.
Wàá ní àṣeyọrí tí wọ́n gbà lọ́wọ́ mi, tí ò jẹ́ kóhùn mi ó tókè mọ́.
Success that has been taken from me. That hinder my voice from being heard.
Wọ́n máa wá pariwo, mo gbà padà.
I recover back.
Mo gbà padà. Mo gbà padà.
I recover back.
Ó yá, gbàdúrà.
I take it back. In the name of Jesus.
Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù.
In the name of Jesus.
Bàbá mi o, àṣeyọrí tí wọ́n gbà lọ́wọ́ mi tí ò jẹ́ kóhùn mi ó tókè, mo gbà padà, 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 mo gbà padà.
Success that has been taken
Gbọ́ àdúrà Jésù Olúwa wa.
In Jesus' name we are praying.
Yá yí àdúrà yẹn pọ̀ báyìí.
Let's pray it like this.
Àṣeyọrí tí wọ́n ti ojú àlá gbà lọ́wọ́ mi.
The success that was taken through my dream.
Àṣeyọrí tí wọ́n ti ojú ayé gbà lọ́wọ́ mi.
Success that was taken through the physical.
Tí ò jẹ́ kóhùn mi ó tókè.
That has hindered my voice from I recover it back.
Mo gbà padà. Ẹ pariwo, ẹ gbàdúrà.
In the name of
Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù. Bàbá mi o, àṣeyọrí tí wọ́n gbà lọ́wọ́ mi látojú àlá.
Success taken from my dream. From my dream.
Àṣeyọrí tí wọ́n gbà lọ́wọ́ mi lójú ayé tí ò jẹ́ kóhùn mi ó tókè mọ́.
Success
Mo gbà padà, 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 mo gbà padà. Gbọ́ àdúrà Jésù Olúwa wa.
In Jesus' name we are praying.
A ó tún àdúrà yẹn gbà lẹ́ẹ̀kan sí.
We are praying it once again.
Tó o bá wà níbí báyìí nínú ètò àdúrà yìí tó ń gbóhùn mi tí wọ́n já góòlù gbà lọ́wọ́ rẹ lójú àlá, gbàdúrà yẹn dáadáa.
If you are currently in this prayer and you can hear me, and a gold was snatched from you in the dream, Pray it very well.
Ò ń gbàdúrà yẹn, wọ́n já báàgì gbà lọ́wọ́ rẹ lójú àlá.
You are praying this prayer. They hijacked your bag in your dream.
Gbàdúrà yìí dáadáa.
Pray it very well.
Tàbí wọ́n jí owó rẹ lójú àlá.
Or they stole your money in the dream.
Gbàdúrà yìí dáadáa.
Pray it very well.
Tàbí wọ́n jí bàtà rẹ lójú àlá.
Or your footwears were stolen.
Gbàdúrà yẹn dáadáa. Àbí wọ́n jí aṣọ rẹ lọ.
Pray it very well. Or your clothes were stolen.
Mo fẹ́ kó pe Jésù ní ìgbà mẹ́ta.
Call on Jesus three times.
Wà ní bàbá mi o, àṣeyọrí ayé mi tí wọ́n gbà lọ lójú àlá, tí wọ́n gbà lọ lójú ayé, mo gbà padà.
Say, my Father, the success of my life that was taken from my dream, that was taken in the physical. I recover it back.
Ariwo àdúrà. Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù. Bàbá mi o, àṣeyọrí ayé mi tí wọ́n gbà lójú àlá, tí wọ́n gbà lójú ayé, mo gbà padà, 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 mo gbà padà. Gbọ́ àdúrà Jésù Olúwa wa.
In Jesus' name we are praying.
Ta ló ṣe àmì ńlá yìí?
Who will say this great I announce and I decree the success of your life I was taken from the dream, I was taken in the physical I hindered your voice from me.
Mo kéde rẹ̀, mo dẹ̀ pàṣẹ. Àṣeyọrí ayé rẹ tí wọ́n gbà lójú àlá, tí wọ́n gbà lójú ayé, tí ò jẹ́ kóhùn rẹ ó tókè, ní orúkọ Olúwa, ó yá, gbà padà.
In the name of the Lord. Amen.
Àmín.
Amen. In Jesus' name.
Ó dá ṣe àmì mẹ́ta tó fẹ́ ṣe yẹn, mo pàṣẹ, mo sọ.
I decree and I the success taken from your dream, I was taken from the physical realm that has hindered your voice from
Mo láṣeyọrí tí wọ́n ti ojú àlá gbà, tí wọ́n ti ojú ayé gbà, tí ò jẹ́ kóhùn rẹ ó tókè, ó yá, gbà padà.
Àmín. Àmín. Àmín lórúkọ Jésù.
Ẹlòmíì, ogun ilé bàbá rẹ̀ ni.
Some people, it is a battle of their father's house.
Ọmọ fúnra rẹ̀ ò lógun.
The child does not have any warfare.
Ṣùgbọ́n torí pé wọ́n bí sínú ìdílé yẹn, òun ni ohùn rẹ̀ ò ṣe tókè.
Because such child was born in that family. That was why the voice was not heard.
Wọ́n gba ohùn lẹ́nu Jósẹ́fù.
They took Joseph's voice.
Wọ́n ti rí ọjọ́ iwájú rẹ̀ bó ṣe dáa.
They foresaw his future.
Wọ́n láàfẹ́ kóhùn rẹ̀ ó tókè.
They said, "We don't want his voice to be heard."
Wọ́n tà sóko ẹrú.
They sold him into slavery and they silenced him.
Wọ́n dẹ̀ pa á lẹ́nu mọ́. Àfẹ́ kóhùn rẹ̀ ó tókè.
That we don't want him to be heard.
Ìwọ lálàá.
You are the dream.
Ó sọ pé orí àwa ń tẹríba fún ọ.
You saw us bowing down to you.
Òtún ní bàbá àti ìyá rẹ̀ ń tẹríba fún ọ.
Even your father and mother were bowing down to you.
Kì í ṣe nínú ilé yìí.
Not in this house.
Ṣùgbọ́n torí pé Ọlọ́run wà pẹ̀lú Joseph, ohùn rẹ̀ mà tókè ní ilé àjèjì.
But because God was with Joseph, his voice was heard even in the strange land.
Ẹ pé Jésù yẹn ní ìgbà 7.
Call Jesus seven times.
Wà ní ogun ilé wa tí ò jẹ́ kóhùn mi ó tókè, ẹ fàyè mi sílẹ̀.
The battle of my household that has hindered my voice from being heard.
Ẹ gbàdúrà. Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù. Bàbá mi o, ogun ilé wa tí ò jẹ́ Kóhùn ó tókè. Ẹ fàyè mi sílẹ̀, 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 fàyè mi sílẹ̀. Fún àdúrà Jésù Olúwa wa.
In Jesus' name we are praying.
A ó gbàdúrà yẹn nígbà méjì sí.
We pray two more times.
Ká ní Ọlọ́run ò wà pẹ̀lú Joseph ni, ogun ilé bàbá rẹ̀, ogun ẹ̀jẹ̀, ogun àwọn arákùnrin rẹ̀, wọn bá pa lẹ́nu mọ́ títí ayé ni.
And even God was not with Joseph, the battle of his house, blood battle, the battle of his brethren would have silenced him forever.
Ìwọ náà kígbe orúkọ Jésù méje yẹn náà ni.
You too shout. The name of Jesus seven times as well.
Wà á ní bàbá mi o, ogun ilé bàbá, ogun ilé ìyá, ogun ilé wa tí ò jẹ́ kóhùn mi ó tókè, ẹ fàyè mi sílẹ̀.
Say, my father, the battle of my father's house, battle of my mother's house, battle of my house,
Ariwo àdúrà.
Name of Jesus.
Orúkọ Jésù, orúkọ Jésù, orí ò jẹ́ kóhùn mi ó tókè. Ó yá, ẹ fàyè mi sílẹ̀, ẹ fàyè mi sílẹ̀, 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 fàyè mi sílẹ̀. Fún àdúrà Jésù Olúwa wa.
In Jesus' name we are praying.
Pé Jésù lẹ́ẹ̀kan.
Call on Jesus.
Wà ní ìyanu tí ayé mi nílò
The miracle my life needs for my voice to be heard.
kóhùn mi lè tókè bí mo ti ń lọ nínú ọ̀sẹ̀ yìí, jálẹ̀ oṣù yìí, àti nínú ọdún yìí, Olúwa fi ìyanu náà lé mi lọ́wọ́.
As I go this week, throughout this month, and in this year, Lord, hand it over to me.
Ìyanu tí Ọlọ́run ṣe fún Joseph ni pé ó di gómìnà nílùú àjòjì.
The miracle God gave Joseph was that he became a governor in his land and his voice was heard.
Ohùn rẹ̀ dẹ̀ tókè. Ìyanu tí ayé tèmi náà nílò tóhùn mi ó fi tókè lọ́sẹ̀ yìí, lóṣù yìí, lọ́dún yìí, Olúwa fi lé mi lọ́wọ́.
The miracle my life needs for my voice to be heard. This week, this month, this year, Lord, give it to me.
Ariwo àdúrà bẹ́ẹ̀.
In the name of Jesus.
Orúkọ Jésù. Bàbá mi o, ìyanu tí ayé mi nílò kí ohùn tèmi náà ó lè tókè lọ́sẹ̀ yìí, lóṣù yìí, jálẹ̀ ọdún yìí, Olúwa fi lé mi lọ́wọ́, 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 fi lé mi lọ́wọ́.
Voice to be heard. This week, this month,
Gbọ́ àdúrà Jésù Olúwa wa.
In Jesus' name we are praying.
Tí ọwọ́ rẹ kó kọrin.
Stretch forth your hands and sing this song.
Fi lé mi lọ́wọ́ o, fi lé mi lọ́wọ́, fi lé mi lọ́wọ́ o, fi lé mi lọ́wọ́. Ire ọjọ́ ogbó, ire ọjọ́ alẹ́, ire ayé mi o, fi lé mi lọ́wọ́, mo bẹ̀ ọ́. Fi lé mi lọ́wọ́ o, fi lé mi lọ́wọ́. Olúwa, fi lé mi lọ́wọ́ o, fi lé mi lọ́wọ́. Ire ọjọ́ ogbó, ire ọjọ́ alẹ́, ire ayé mi o, fi lé mi lọ́wọ́. Lẹ́ẹ̀kan sí, fi lé mi lọ́wọ́ o, fi lé mi lọ́wọ́. Olúwa lọ́wọ́ o, fi lé mi lọ́wọ́. Ire ọjọ́ ogbó, ire ọjọ́ alẹ́, ire ayé mi o, fi lé mi lọ́wọ́. Mo wí pé ire ayé mi o, fi lé mi lọ́wọ́. Ah, ire ayé mi o, fi lé mi lọ́wọ́. A kọ nínú ọ̀rọ̀ rẹ̀.
It is written in his word.
Mo ti ń gbàdúrà fún ọ nìyẹn o.
I'm praying for you.
Ó ní nígbà náà ni mo wí pé ọgbọ́n sàn ju agbára lọ.
Then said I, wisdom is better than strength.
Ṣùgbọ́n akẹ́gàn ọgbọ́n ọkùnrin tálákà náà, ohùn rẹ̀ kò sì tókè.
Nevertheless, the poor man's wisdom is despised, and his voice will not heard.
Mo pàṣẹ ní orúkọ Bàbá, ti Ọmọ àti ti Ẹ̀mí Mọ́.
I decree in the name of the Father, the Son and the Holy Ghost.
Ìyanu tí ayé rẹ nílò kóhùn tiẹ̀ náà lè tókè bí o ti ń lọ nínú ìrìn àjò rẹ lọ́sẹ̀ yìí, lóṣù àti lọ́dún yìí, irú ìyanu bẹ́ẹ̀, Olúwa fi lé ọ lọ́wọ́.
The miracle your life needs for your voice to be heard. As you go in your journey this week, this month and this year, such miracle the Lord gives to you.
Ṣàmì dáadáa, Olúwa fi lé ọ lọ́wọ́.
The Lord gives to you.
Mo ní ìyanu tí ayé rẹ nílò tóhùn tiẹ̀ náà yóò fi tókè, tó dúró sọ̀rọ̀ tí gbogbo èèyàn fẹ́ gbọ́rọ̀ rẹ.
The miracle your life needs for your voice to be heard, for you to stand and speak and everyone will pay attention.
Ìyanu tí ó máa fi sọ̀rọ̀ tọ́rọ̀ rẹ á dùn létí àwọn ènìyàn.
The miracle that will cause you to speak and it will amount to something good in your as you go this week, this month, and this year, the Lord gives to you.
Bí o ti ń lọ lọ́sẹ̀ yìí, lóṣù yìí, lọ́dún yìí, Olúwa kò fi lé ọ lọ́wọ́. Gbọ́ bí o ti ń gbọ́ mi, àǹfààní rere tó pàdánù tóhùn rẹ ò fi tókè.
That good opportunity you lost that has hindered your voice from being heard,
Àǹfààní náà, Olúwa fi lé ọ lọ́wọ́.
Ọ.
Such opportunity the Lord gives to you.
Ogun ilé bàbá, ogun ilé ìyá tí ò jẹ́ kóhùn rẹ̀ ó tókè.
The battle of your father's house, battle of the mother's house that has hindered your voice from being heard.
Irú ogun bẹ́ẹ̀, Olúwa gbẹ́sẹ̀ lé.
Such battle, the Lord trample on them from today.
Láti òní lọ, láàrin ẹgbẹ́, ohùn rẹ̀ á tókè.
Amongst your colleagues, your voice shall be heard.
Ṣàmì, ohùn rẹ̀ á tókè.
Your voice shall be heard.
Nílé bàbá, ohùn rẹ̀ á tókè.
In your father's house, your voice shall be heard.
Nílé ìyá, ohùn rẹ̀ á tókè.
In your mother's house, your voice shall be heard.
Ogun tó wọnú ayé rẹ̀ lójijì tí ò fi jẹ́ kí ohùn rẹ̀ ó tókè mọ́, pẹ̀lú àmì rẹ̀ méje, irú ogun bẹ́ẹ̀ kó fa ayé rẹ̀ sílẹ̀.
That battle that entered your life suddenly, that hindered your voice from being heard. Seven amen. Such battle, leaves your life.
Àmín, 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 àmín lórúkọ Jésù.
Èmi ní ìránṣẹ́ Ọlọ́run Túndé Bámigbóyè.
I'm the servant of God, Pastor Tunde Bamigboye.
Fi àdúrà ìránṣẹ́ bí a ti máa ń ṣe.
Send this prayer like we used to do.
Apá kìíní àdúrà yìí la ṣe yìí.
This is a part one series.
Mo gbọ́ Ọlọ́run gbọ́ pé ohùn rẹ̀ yóò tókè láìpẹ́.
I trust God that your voice will be heard very soon.
Fún àwọn àdúrà wa ojoojúmọ́, ẹ lè darapọ̀ mọ́ wa lórí Facebook, Yorùbá Prayer Team.
For our daily prayers, you can join us on Facebook, Yoruba Prayer Team.
Aláwọn àdúrà tá a máa ń fi síbẹ̀ lójoojúmọ́.
We have prayers we post there on daily basis.
Bákan náà, tó bá tún fẹ́ àwọn àdúrà wa mìíràn, ẹ lè ṣàwárí wa lórí YouTube.
If you want other series of our prayers, you can search us on the YouTube.
Ẹ ṣàwárí Pastor Túndé Bámigbóyè àti ní ogunlọ́gọ̀ àwọn àdúrà níbẹ̀.
Search for Pastor Tunde Bamigboye. So many prayers there.
Àwọn èèyàn ń gbà wọ́n ní ẹ̀rí.
People are praying and they are getting results and testimonies.
Ìwọ náà wàá gbà wàá ní ẹ̀rí.
You too will pray and you will have testimony.
Fún ìrànlọ́wọ́ àdúrà àti ìgbaniníyànjú, ẹ lè pè sórí nọ́mbà yìí tàbí kẹ́ ẹ fi WhatsApp message ṣọwọ́.
For prayer assistance and counseling, you can call on this number or you send a WhatsApp message.
Tàbá tẹ bá pè wá tá a bá gbé, bóyá torí à mínísítà níbì kan, tàbá wà nínú ètò àdúrà, ẹ fi WhatsApp message ṣọwọ́ tàbí SMS lórí nọ́mbà yìí: 080 238 126 85.
If you call and no one responds to your call, probably we're in the prayer meeting. Just drop a WhatsApp message or XMS to this number 080 238 126 85.
Ẹ gbọ́ lẹ́ẹ̀kan sí: 080 238 126 85.
Hear it once again. 080 238 126 85.
Mo gbọ́ Ọlọ́run gbọ́ pé láìpẹ́ ìwọ náà á jẹ́rìí.
I trust God that very soon you will testify.
Mo ló máa jẹ́rìí.
You will testify.
Ó máa sọ̀rọ̀ ẹ̀rí.
You will testify.
Láàárín àwọn ènìyàn
Amongst people
tí ìyà ń jẹ, láàárín àwọn orí tó ń jìyà, ìwọ tó ṣàmì méje Olúwa yọ orúkọ rẹ kúrò ńbẹ̀.
that are suffering, amongst those heads that are suffering, you that can say seven amen. The Lord will
Àmín, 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 àmín lórúkọ Jésù.
Pariwo fáyà yà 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 yà.